Tí ń wú pè látẹ̀kùn, mo pè pé bàtí mi ò rí ẹ, mo tún pa aago ẹ, mo ẹ̀ṣọ́ wá rí pé ò mú aago ẹ dání. Níbo ló wá lọ?
Mo sin Ọláìwọlá jáde.
Ok, ah, èmi náà tiẹ̀ bá ní mo rí ń bá lọ lẹ́ẹ̀kan, ṣó ti wá lọ?
Ó ti lọ náà ni mo sì bọ́ stanzin.
Ọkọ mi, ṣé o rò bó yẹ ká jíròrò lórí ọ̀rọ̀ Ọláìwọlá ni?
Jíròrò báwo, màmí?
Lóòótọ́ ni máa ń rí, ó máa wá láàárọ̀, ó máa wá lọ́sàn-án, ó máa wá lálẹ́. Ìrí tí mo dẹ̀ rí, mo rí nírì ọmọlúwàbí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀rọ̀ àwọn ọkùnrin, wọ́n máa fi ẹ̀jẹ̀ sínú, wọ́n máa tutọ́ funfun jáde ni. Kó má lọ jẹ́ ẹ̀yìn tọ́rọ́kọ́bọ̀ tó rí lọ́wọ́ ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́. Àti pàápàá àwọn ọkùnrin tó ń wò yẹn, tó bá ti lọ gbéyàn títí títí tí kó má lọ dẹgbà kankan wá jáyàn jùlẹ̀ kó játàn sọlú ẹ̀ sọlọ́pọ́n. Òun ni mo ṣe ní kí n bá ẹ sọ, àbí kí ló rò?
Màámi, ẹ ṣe rí Ọláìwọlá tẹ̀ ń wò yẹn, ìhùwàsí ẹ̀, ìṣesí ẹ̀, kó tiẹ̀ má ì tí ì sọ̀rọ̀. Áńbẹ̀lẹ̀ tà sí Ọláìwọlá sọ fún mi, ó lóun nífẹ̀ẹ́ mi. Gbogbo ìhùwàsí ẹ̀, ìṣesí ẹ̀ dẹ̀ rèé, màámi, ó fi hàn mí pé lóòótọ́ àti lódodo Ọláìwọlá nífẹ̀ẹ́ mi. Kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ mi lásán, ó nífẹ̀ẹ́ mi dénúdénú, ó nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn.
Ọmọdé ń ṣe ẹ́. Ṣé wọ́n rí ọkùnrin kan tó máa sọ fún obìnrin pé òun ò nífẹ̀ẹ́? Ẹ̀sẹ̀ tó jẹ́ pé ó mọ̀ pé ó níṣẹ́ gidi lọ́wọ́, ó ní tọ́rọ́, ó ní kọ́bọ̀ láti máa fi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Wọn ò ní sọ fún ọkọ mi. Torí ẹ̀ náà mo yẹ sọ fún ẹ wípé kò jẹ́ ká jíròrò lórí ẹ̀, torí mi ò fẹ́ kó lọ jẹ́ ẹsọ́ lọ́pọ́n lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n.
Màámi, ó tó dẹ̀ lọ sọ ọ́, wọn ò kúkú ní kan síwájú orí inú dẹ̀rẹ̀ kò ṣeé ṣí bí igbá. Ká ló ṣeé ṣí bí igbá ni àbámọ̀ nǹkan tó wà ń bẹ̀. Kí wàá nìkan tẹ́ fẹ́ ká ṣe sí?
Ìgbà tó ń tọrọ rèé, nǹkan tá a máa ṣe sí ó wà o. Níwọ̀n ìgbà tó bá ti fún mi láṣẹ pé ká ṣe nǹkan sí, ó ti fà lé mi lọ́wọ́ nìyẹn, ó di ṣíṣe.
Màámi, ìbẹ́yìn lẹ bí mi, ẹ lè rí ìgbẹ́ ńlẹ̀ kẹ́ ẹ sọ pé ọ̀nà ni gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ máa ṣe sí tó máa fi dùn, tó máa fi dùn sí dáadáa, mo fà á lé yín lọ́wọ́.
Kò sí wàhálà, tó o bá ti fà lé mi lọ́wọ́, àwa kàn ṣe sí. O gbọ́.
Oh, eh. Eh, eh. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé sálàmì o. Ayé gbẹ̀gẹ́. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé kó sáyà mi ò inú ayé gbẹ̀gà. Èrò ọkàn yóò papọ̀. Owó rẹpẹtẹ ṣálẹ̀ mi wá mi wá yọnu. Èrò ọkàn yóò papọ̀. Ìfọ̀kànbalẹ̀ lèmi wá ó mẹ́wàá yọnu. Àtijọ́ níyàn nínú ayé yìí kọ́nà. Ó gbọ́gbọ́n òye ọ̀rẹ́. Kórí má padà wá dìrò àmì o. Ó ó ó owó rẹpẹtẹ. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé kó sálàmì o, ayé pé bá. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé kó sálàmì o, ayé pé bá. Oho, ohun àbá ń ṣe ká máa rántí ìgbẹ̀yìn lójú o. Ohun àbá ń ṣe ká máa rántí ìgbẹ̀yìn lójú o, níbo la ń lọ. Tóró lọ́nà iye mò ń sọ kẹ́gbọ́n. Tóró lọ́nà yóò ẹgbọ́n mi mo pariwo. Abínúróde ń wò wọ́. Ohun a bá ń ṣe ní kọ̀kọ̀ kedere ni. Àbínúróde bàbá rí ọ. Èdùmàrè ń wò wọ́ ó bó ti ṣe. Ìwọ ṣá máa jagun lọ tó ráyè ìyàwó jagun ni. Kírísítẹ́nì máa ti wá sí mi, gbọ́ báńgẹ́lì ti wí. Àríyànta ejò paramọ́lẹ̀ ṣàánú wa. Àríyànta ejò paramọ́lẹ̀ ló wà máa jagun lọ. Ó Èèyàn wọn o láyé yóò má fi inú wẹnu o, kó má bàjẹ́ wọ. Ilé Ọlọ́run dùn, ẹ má ṣe jẹ́ kó kan. Ilé tó ń dùn yé kó má ṣe kan. Ìpìlẹ̀ ọ̀rọ̀ ǹjẹ́ mọ̀ bó ti jẹ́? Ìpìlẹ̀ ọ̀rọ̀ ǹjẹ́ mọ̀ bó ṣe jẹ́ náà? Kí ni ká ti gbé yìí o? Ayé gẹ́gẹ́. Elépo má dèpò sálàmì ò inú ayé pé bá. Kí ni ká ti gbé yìí o? Ayé gẹ́gẹ́. Elépo má dèpò sálàmì ò inú ayé pé bá.
Àǹtí àjọsìn.
Aya mi, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ṣé rìn ò nira ṣá?
Ẹ Ọlọ́run òkúkú jẹ́. Ó ga o, ìjọfọjọ́ sẹ́ni ni àbẹ́yìn náà ní kẹ́ wá wá àwọn dáàdì.
Ṣé kò dà bẹ́ẹ̀ ni?
Ẹ ó kúkú dà bẹ́ẹ̀, kò dá kéèyàn máa jìnnà sáwọn arúgbó ẹ̀.
Ẹ jẹ́ kí bọ̀dá mi.
Àbúrò, báwo ni? Ṣé wàá? Ẹ rọ̀ mọ́ mi.
Ọkọ mi, olówó orí mi lẹ. Láìwọlá.
Ìyá ìyá mi. Ọ̀kàrí, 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 ọ̀kàrí. Ọ̀jàre.
Ó ga o bàbá, àfi bí ìgbà tẹ́ pàdé mọ̀lẹ́bí, ojú ló pé lẹ́sẹ̀ pèlè yìí.
Ẹ ìpàdé wà náà ni, ìpàdé wà ní. Jókòó, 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 jókòó. Ẹ aya mi. Ọ̀rọ̀ lórí ìwà àtọkọ ẹ náà la ṣe pé pàdé.
Kí ló ṣe?
Ẹ aya mi, sórí ọ̀rọ̀ tó yí afẹ́ bẹ́ẹ̀ sọ, mo fẹ́ kó o fi sùúrù sí dáadáa o. O gbọ́ mi, kó o dẹ̀ fi ọkàn rẹ balẹ̀. Ẹ ayé ò ní bẹ̀rẹ̀ bẹ̀ burúkú.
Àmín sà, àmín.
Ohun tá yóò tọ́jú sí ẹ lọ́wọ́ ò ní béèrè ẹ lọ́wọ́ ẹ.
Àmín o, àmín.
Lẹ́yìn tá a bá sọ̀rọ̀ náà tán, tó bá gbọ́ tán, mo wá fẹ́ kó o wá fara balẹ̀, kó o wá fi sùúrù sí i. Ọgbọ́n àbọ̀ gbọ́.
Àǹtí Ṣadé, ẹ wò, òótọ́ ni wọ́n sọ, ẹ máa ní sùúrù gan ni o. Níbi tá a bá dé yìí, ẹ máa ní sùúrù ní ṣẹ́gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe aya mi. Ẹ ṣe orí ọkọ ẹ tó ń wò yìí, ó ti ṣe àṣeyẹ má ṣe, ó ti fìdí kàn, ó ti fún yàn lówó, kò sì lè kojú ẹ tó rẹ́rù ń bà á. Ní tó jẹ́ ká ṣe pé pàdé ẹ ni.
Láìwọlá fún yàn lóyún?
Bẹ́ẹ̀ ni.
Láìwọlá, Láìwọlá, ń gbọ́ fún yàn lóyún. Láìwọlá, ó dẹ̀ sọ̀rọ̀.
Ẹ aya mi, Láìwọlá ò lè sọ̀rọ̀. Ó mọ̀ pé tí Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò ní bọ́ba kò so láéláé. Ẹ tèmi ní kò ṣáà wo, ó kúkú mọ̀ pé ẹ̀yìn ẹ̀ lèmi wà, èmi ò ń ga sẹ́yìn ìga kan. Níjọ́ tó ti wọnú ilé wa, ẹ̀yìn ẹ̀ mo dúró sí. Tèmi ní kò rò, torí Ọlọ́run má wo ti Láìwọlá o. Ẹ Láìwọlá ti ṣàṣe má ṣe.
Ó dáa o bàbá, mo ti gbọ́ ti yín o, ẹ̀yin náà ẹ gbọ́ ti tèmi o. Ṣebí Láìwọlá ló wà lórí ìjókòó yìí, ẹ jẹ́ kó sọ fún mi pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Láìwọlá, Ọláìwọlá, ó dẹ̀ sọ̀rọ̀ láì.
Ẹ wo, ẹ wo, ẹ wo, aya mi kò lè sọ nǹkan kan. O gbọ́, ó ń bẹ̀rù ẹni. Àwa tá a ṣá bí àṣà lè parọ́ fún ẹ. Ó ti ṣàṣìṣe má ṣe. Ẹ̀bẹ̀ ni mo kàn fẹ́ bẹ̀ ni pé kò ní sùúrù, kò má bínú. O gbọ́ àbò gbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run ọba, má bínú.
Kí ló dé? O ní lọ sílé ni, Láìwọlá? You need to go home. O ní láti lọ sílé ni. O lè máa sá káàkiri.
Tí o bá sí ìgbà tó fẹ́ wá ń kọ́, ṣé o máa lọ wá sí sísí ni?
Ẹ wo, mi mọ nǹkan tí màá bá ń lé ní jàre.
O mọ ohun tó máa bá ń lé, nǹkan tó ń kò lè bá ń lé, o máa fara mọ́ ni. Because ibi tí mi expect wẹ́ kó o ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kí gbogbo ayé pátápátá kan bá yín dá sí i. O deny òní kò rí bẹ́ẹ̀. O kò láyà jẹ́ àbí? You have to go home. Ẹnu la máa fi sọ. O gbọ́, you have to go. You have to go. Ó wá ń sá káàkiri. Ó ṣe gba stadium lọ. Rí ẹ̀ ń pa mí.
Hello.
Hello, báwo ni?
Mo wá okay, sir.
Sister yín kọ́?
Wọ́n wà nílé, wọn ò tí ì sùn, sir.
Kò tí sùn?
Wọ́n ń dúró dè yín.
Ibo ló dúró sí?
Wọ́n wà ní yàrá, sir.
Ok. Má sọ fún pé mo pè o.
Okay, sir.
Má sọ fún. Bọ̀dá, wọn ló ń dúró dè mí pé kò tí sùn.
Kí ló expect? Ó máa dúró díẹ̀. Ó máa dúró díẹ̀. Nǹkan tó ṣe ní láti lọ sílé ni tó o bá lọ sílé o lè dá nǹkan mi lẹ̀. Ọmọbìnrin lè para ẹ̀kọ́ tó délé. Náà wàá wá gbéránsì tó bá délé, wàá wá lé lọ́rùn ọ̀hún báyìí. Lágbájá máa bọ̀. Wàá mú wọnú yàrá lọ straight. Wàá sit down. Wàá wá sọ fún ipe ọ̀rọ̀ tó bí mi lẹ́ẹ̀kan o. Tí ẹ gbogbo ànábì Ọlọ́run bá jókòó, mi ní sọ kankan lójú wọn. Mi ní sọ nǹkan ọjọ́ tí èmi pẹ̀lú ẹ̀ máa pàdé rárá tá máa sọ̀rọ̀ fẹ́, kò sí ẹ̀dá Ọlọ́run bá kankan bẹ̀. Ohun tó dẹ̀ wà nílẹ̀ yìí náà, ẹnìkan ò ní wà mẹ́ta máa fi yanjú ẹ̀. Now, ohun tó ṣẹlẹ̀ òótọ́ ló ṣẹlẹ̀ o. Ìtorí tiẹ̀ gangan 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 ni mo ṣe ṣe.
Torí èmi àti ẹni mo ṣe ṣe.
Oh yes. Àbẹ́mi pẹ̀lẹ́ kọ́lẹ́jọ́ sọ́mí orí ọmọ ló ń pọ̀ mọ́ wáyé. A fẹ́ dàbí ọgbọ́n ni. Ọlọ́run adé gbà bẹ́ẹ̀.
Borí ìṣòro bó ti rẹ̀ mú kó lè tó. Dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀ màmá ni. Ìgbàgbọ́ rẹ̀ wà borí. Bó ti mú kó lè. Dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀. Ṣùgbọ́n ilé aládùn oyin kan sọ̀la ọmọ tó fẹ́ fún mi iye ṣe lọ́lọ́lá. Ọlá mi tó dùn ní kò fi ṣàyà fún mi yẹ. Kí n róhùn kẹ́ kí n lè máa yọ kínníkínní nínú owó. Owó rẹpẹtẹ, owó tábùwà, ilé ọlá kún fún ìyọ̀nù owó, olówó rọmọra o. Ilé owó, owó rẹpẹtẹ yẹ. Ilé ọlá olú olówó rọmọra o. Kí ládùn ayé náà tó jọmọ lọ òwe wí fún mi o. Ọmọ ọmọ níṣẹ́ lédèlé ẹni òwe. Ọlọ́mọ ló láyé. Ènìyàn mo sí lóbímọ nísìnyí. Ènìyàn ó abídíyanyan ayé pé gbà o. Omi ò gbọ́dọ̀ fọ́ ká gbé dànù ẹ jọ̀wọ́. Ayé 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 tó àkámọ́ra dáàbò tí ó kún wọn tuntun ṣẹlẹ̀. Bí ó ṣe kún wọn lọ́wọ́ ẹni yẹn, ayé yìí máa máa ṣe.
Ẹ káàsán.
Báwo ni?
Wọ́n wà okay, sir.
Sister ẹ̀ ńkọ́?
Wọ́n wà lókè, sir.
Káàbọ̀ díà.
Ọ̀, báwo ni?
Ṣé dáadáa ló dé?
Mo wà ọ̀rọ̀ ìjà rẹ̀.
Ah, kí wàá lédè tó pẹ́?
No, mo yà one or two places kan ni.
Ok, ṣé kí n set table fún oúnjẹ?
No, I'm alright. Mo bí o pa mí rárá, tí ọ̀rẹ́ mi díẹ̀ ni.
Kí ló dé?
Kàn ọ̀rẹ́ mi náà ni.
Ok, ṣé a lè sọ̀rọ̀ ṣá?
No problem. Oh, yeah.
Díà, ọ̀rọ̀ tí wọ́n pè wá fún lọ́sàn-án yẹn, kí ló dé tó fi tó tara lé tara oko létí tó dẹ̀ pè mí ọlọ́rọ̀ kò sọ fún mi?
No, no. Ọ̀rọ̀ kò sọ̀rọ̀ kankan nù gbogbo eléyìí tó ń sọ yẹn. Ìwọ rọ̀rọ̀ nù gbogbo eléyìí tó ń dalẹ̀.
Ṣé pé kò sọ̀rọ̀ ńbẹ̀?
Kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Àwọn tó bá fẹ́ gbọ́, èmi ò fẹ́ anybody lóyún o. Irọ́ ni wọ́n pa mọ́ mi o.
Ṣé wọ́n lè pa dúró rọ́bà bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn mọ́ ẹ ṣá?
Ó possible kí wọ́n pa. Torí àìmọye ìgbà ni wọ́n ti ń dà mí láàmú pé kí n lọ fẹ́ ìyàwó mi. Nígbà tí wọ́n ti rí ọmọ kan tó tiẹ̀ wọ́n máa da lérú lọ da lérú bọ̀. Òun làwọn ti rò pé bí akẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ wáyàwó kan fẹ́ tó máa dàbẹ́ ní bí ó máa bímọ, something like that. Mo dẹ̀ no, I can't do that. Mo love ìyàwó mi gan ju kí n máa sọ pé bí mo fẹ́ lọ fẹ́ ìyàwó mi, èyí pé tó máa sọ pé òun fẹ́ lọ bímọ. Bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ọmọ fún ìyàwó mi. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní dà mí láàmú, dà mí láàmú, dà mí láàmú, dà mí láàmú ní gbogbo ìgbà. Wàhálà àwọn gan tiẹ̀ ti pọ̀ ju bíi pé kí n kú ni. Máa wò pé mo rò pé gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, wọ́n kàn ń gbìyànjú láti fẹ́ wo bó ṣe máa feel ni, wọ́n fẹ́ wo reaction ẹni táwọn bá sọ fún ẹ. Ìwọ ló dẹ̀ ti fa gbogbo ẹ̀. Wọ́n yẹn sọ fún ẹ yẹn báyìí, ó yẹ kó bára jẹ́ gan, kó dalẹ̀ rú. Ó yẹ kó ti dànù nù wọn, wá ti dànù tó máa sọ̀rọ̀ sí wàá sọ̀rọ̀ sí wọn. Ẹ̀bùn iṣẹ́ yẹn ń sìn, wọ́n máa tún padà wá sọ irú nǹkan míì tó jọ wọ́n bẹ́ẹ̀.
Ok, ṣé kí n gbàgbọ́ pé gbogbo nǹkan tó ń sọ yẹn kò sí nǹkan tó jọ irọ́ pátápátá ni?
Gbàgbọ́ ní kọ̀kọ́, gbàgbé ń pẹ́ rárá ni, kò sí anything tó jọrú nǹkan bẹ́ẹ̀. Ah ah, báwo mo ṣe máa lọ fún obìnrin kan lóyún? Mo fẹ́ lọ sùn dára.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ mi o. Àǹtí ẹ̀ ń kọ́ àtọkọ ẹ̀.
Wọ́n wà kitchen.
Màmá, ẹ káàárọ̀ mà. Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ rà mà. Ó ga ẹ̀ mo jí rí láàárọ̀ yìí o.
Èmi á sọ ẹ sọ́wọ́ sọ́mọ sáyọ̀ sálàáfíà.
Àmì máa.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ó wà lókè.
Torí ọ̀rọ̀ àná ni mo ṣe wá o, ọ̀rọ̀ tá a sọ kù lánàá. Aya mi, mo fẹ́ kó fi gbogbo ọ̀rọ̀ yìí kó fi ṣe oṣù, kó fi para báyìí. Ó rántí ọ̀rọ̀ àwọn àgbà, wọn ní orí ọmọ ló ń pọ́ ọmọ wáyé. Èmi dẹ̀ mọ̀ pé lórí ìtòṣẹlẹ̀ yìí lọ́lọ́ máa fún ẹ tiẹ̀. Ọkùnrin àbírò, obìnrin àbírò ló máa bí.
Àmín.
Ilé aya mi.
Màmá, màmá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó ń jẹ́ kàyéfì fún mi o. Torí mo pe Láyé ní kọ̀kọ̀, mo pè ní bàbá. Láyé lòun ò fún yàn lóyún. Màmá, gbogbo èèyàn ń pè mí lọ́tùn, wọ́n ń bẹ̀ mí lọ́sì. Ẹ jẹ́ kí n máa ríra mi nírìí òkú ni.
Láìwọlá lòun ò fún yàn lóyún?
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ̀ náà dà?
Ó wà lókè.
Gbé fún mi.
Díà.
Láìwọlá.
Díà.
Ilẹ̀ láyé.
Yes.
Báwo ni?
Yes, ma.
Láìwọlá. Ń gbọ́.
Pé kí ni ẹ?
Pé kìnìún ni. Ìwọ sọ fún ìyàwó ẹ̀ pé ò fún yàn lóyún.
Fún lóyún, ṣé mo á fún yàn lóyún ni?
Ìwọ ò fún yàn lóyún.
Ta ni mo fún lóyún?
Ata ló fún lóyún.
Màámi, máa wojú yín o. Máa wojú yín o. Ohun tí mi ò ṣe fún yín láyé, máa ṣe for the first time o. Ẹ lè débè sí ẹ bẹ̀rẹ̀ sí sọ pé mò ń fún yàn lóyún, mò ń fún yàn lóyún. Mo ti ń gbóhùn yín látòkè látàtàárọ̀. Ibi tí mo jókòó sí nìyẹn tí mò ń gbóhùn yín. Fún yàn lóyún báwo? Tọ́ba náà fẹ́ wá dalé èèyàn rú, sẹ́yìn ló yẹ kó jẹ́ ni. Táwọn èèyàn kan bá tiẹ̀ wá ń sọ káàkiri níta tí wọ́n sọ gbélé tí wọ́n sọ yìí, ṣó yẹ kí ni ẹ̀yin màámi kẹ̀dẹ̀ wá síbí, kẹ̀ wá sí kẹ̀ máa sọ̀rọ̀ eléyìí? Ṣé ẹ fẹ́ máa bá òun nínú jẹ́ ni àbẹ́ fẹ́ máa dùn nínú? Ṣé mo jẹ́ bébì ni àbí mo jẹ́ ọmọdé? Ní mi ní mo obìnrin tí mo mú wọlé, tèmi àtẹ̀jọ wọlé, tí mo báṣọ lára ẹ̀, tí mo bọ́ tèmi, tí mo fi nǹkan sí lára tó fi doyún, mi ní mọ̀ dépò tó máa sọ pé obìnrin kan bímọ fún mi àbó lóyún fún mi.
Màmí, mi ò fẹ́ o, mi ò nífẹ̀ẹ́ sí ògbélé tẹ̀sán yìí o, mi ò fẹ́ rárá.
Láyé.
Ẹ èmi ni.
Láyíwọlá.
Èmi rèé.
Láyíwọlá.
Màmí, ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Ṣé nǹkan tẹ́ fẹ́ bí mi léèrè nìyẹn? Tẹ́ bá ti lọ kẹ́ dágbére fún mi.
Gbogbo lè dìde, bẹ́ẹ̀ mi mo wá, èmi á lọ lé mi. Bẹ́ẹ̀ mi mo wá.
Ẹ̀dẹ̀ wá síbi ẹ̀bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n fún lóyún, wọ́n fún lóyún lọ́jọ́ kó wọ́n fún lóyún, wọ́n fún lóyún fún ta ni lóyún? Ìwọ ló fà á o. Next time tí wọ́n ti sọ gbogbo orú eléyìí, mò ń gbọ́ látòkè látẹ̀kan, kò sí nǹkan tó stop ẹ kó ti dìde kó ti wá pè mí.
Ṣèbí gbà tó dé náà mo wá pè mí ò ṣáà.
Kí ni ẹ fẹ́ dákun ni àbẹ́fẹ́ bayé jẹ́?
Ẹ káàsán o.
Ah, Fọláṣadé Àṣàkẹ́ ọkọ mi.
Màámi.
Ilé ọkọ mi, jókòó jókòó jókòó. Pẹ̀lẹ́.
Màámi, ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn ọkọ mi.
Ṣáájẹ́ ń wá.
À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Màámi, kí ló dé tẹ ránṣẹ́ pè mí nípè pàjáwìrì bẹ́ẹ̀?
Nítorí ọ̀rọ̀ Láìwọlá ọkọ ẹ ni o.
Kí ló ṣe?
Láìwọlá ti fún obìnrin mi lóyún níta o.
Ta ló sọ fún mi?
Má wulẹ̀ lọ́ mi ní fún un. Ṣọ́ ń gbọ́rọ̀ mi? Ṣé wọ́n sọ fún mi pé wọ́n fúnra rẹ̀ ò tí ì gbọ́?
Màámi, ó sọ fún mi, ṣùgbọ́n Láìwọlá ní kò rí bẹ́ẹ̀. Ó rí kò rí bẹ́ẹ̀, Láìwọlá yẹn dẹ̀ ni mo dúró lé.
Fọláṣadé ọkọ mi.
Màámi.
Ṣé o mọ̀ pé mi ni mo bí ẹ? Mi ì dẹ̀ lè fi funfun pé dúdú fún ẹ. Bẹ́ẹ̀ ni mi lè fi dúdú pé funfun fún ẹ o, Fọláṣadé. Ọkọ ẹ ti fóbìnrin mi lóyún níta. Ṣùgbọ́n torí ẹ̀rù tó ń bà ni kò ṣe lè sọ fún ẹ fúnra rẹ̀. Wá jẹ́ kí n sọ fún ẹ. Mo bẹ̀ ẹ́ nítorí ti Ọlọ́run. Ṣé ò ń gbọ́ mi, Fọláṣadé? Ṣe sùúrù kó ṣe pẹ̀lẹ́ o. Má jẹ́ kí ayé sọ ẹ́ lórúkọ tí kì í ṣe tiẹ̀. Mo fẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù torí Ọlọ́run, má jẹ́ kán gbẹ́rù tí kì í ṣe tiẹ̀ lé ẹ lórí, ṣùgbọ́n ọkọ mi. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ṣùgbọ́n ṣe sùúrù kó fọwọ́ wọ́rí. Ṣùgbọ́n.
Màámi, Láìwọlá ò jẹ́ sọ fún mi pé òun fún obìnrin mi lóyún ta.
Tó bá wá sọ ẹnu ẹ̀ sọ fún.
Màámi, kò jẹ́ sọ.
Kò burú, tó bá lóò gba tèmi, èmi ti gba tiẹ̀.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي له ما في السماوات وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير. يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور. وقال الذين كفروا لا تأتينا ساعة. قل بلى وربي، قل بلى وربي لا تأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين.
Màmá ló rán mi sí yín. Wọ́n láwọn ti ń pe nọ́mbà yín láti bí ọjọ́ 3 pé kò lọ.
Ah, fóònù mi, àwọn máa dánwò ti kó fóònù mi lọ, àwọn eléyìí ibú. Wàláì wọ́n ti kó lọ.
Ó jí fóònù yín lọ.
Méjèèjì ni wọ́n kó pẹ̀lú. Wàláì, èyí sọ̀rọ̀ lọ́wọ́ ni mo lè dé ìbá fóònù mọ́.
Ọmọ yóò máa lọ́rùn o, wọ́n máa bẹ̀rù Ọlọ́run o. Ṣé wọ́n máa ń jí fóònù àfáà náà ni?
Bàbá gan dilẹ̀ wọn ò ní gbé lọ. Àbíkọ́ lọ́mọ ṣe wa lásìkò tàwa yìí.
Wọ́n máa fi ṣe ẹ̀ṣọ́ wa. Màmá ló ní pé kí wá rí yín lórí ọ̀rọ̀ bọ̀dá mi Ọláìwọlá ni.
Ló ṣe Láìwọlá?
Ẹ̀yin náà mọ̀ pé lágbà tí bọ̀dá mi ti fẹ́yàwó, wọn ò bímọ rí. Bọ̀dá mi wá jàjà fún ọmọbìnrin kan lóyún sí, ṣùgbọ́n àti lè sọ fún ìyàwó wọn, wọn ò lè sọ. Àwọn ẹbí dẹ̀ ti mọ̀, màmá gan dẹ̀ ti mọ̀. Wọ́n á ti sọ fún ìyàwó wọn báyìí, ó máa ń bá wọn lẹ́rù ni. Tí àwọn bá dúró síwájú wọn báyìí tó bá ń béèrè lọ́wọ́ pé Láìwọlá ọgbọ́n fóbìnrin lóyún, bọ̀dá mi ò ní lè sọ ọ́. Mi mọ̀ nǹkan tó ṣe bọ̀dá mi o. Ẹ àfà, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ ni pé kíyàn fẹ́ yàwó méjì? Ẹ̀yin gẹ́gẹ́ bí mùsùlùmí.
Allah.
Wọn ni màmá ní pé kí wá rí yín o, pé kí wá bá wa bá wọn sọ̀rọ̀ o.
Mẹ́gà sọ fún màmá pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run kákó kíjímọ̀ lọ́la ń fojú kan wọn.
Okay sir.
Obìnrin tí ń bẹ́ẹ̀ lè bọ̀dá rẹ̀ yìí, ó tọ́jú mélòó tó ti wà ń bẹ̀ tí ò bímọ?
Ní àfà, láti máa lọ bí ọdún 10 báyìí.
10? Ah, Allah. Òun Yorùbá látẹ̀lé, wọ́n lé ọmọ ní pọmọ wáyé. Àmọ́ yóò bá sísọ lágbára Ọlọ́run. Sọ fún mọ́mí pé kátó kíjímọ̀ lọ́la ń kàn wọ́n là lágbára Ọlọ́run.
A máa retí Bẹ́ẹ̀ tẹ́ bá ti bá wa bá wọn sọ̀rọ̀.
Ojú òní tí ọ. Máa sọ fóònù rẹ o.
Àbá wọlé jí tèmi.
Ah, ó dà wọ́n.
Sallu ala nabiyyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ah, a dúpẹ́ fún Ọlọ́run. Ihdina siratal mustaqim. Ọlọ́run nìkan lọ́ba tí ń fi ẹ̀dá mọ̀nà. Man yahdillaha fahuwal muhtadi. Ẹni tọ́lọ́run bá fi mọ̀nà láyé ní ó mọ̀nà o. Wa man yudlil, ẹni tọ́lọ́run bá nù, fala hadiya lah. Kò sí ẹ̀dá kan láyé tó fún tọ̀hún mọ̀nà. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí, Ọlọ́run ọlá Ànábì wa Muhammad, Ọlọ́run mọ́sàdé ó gba sísọ. Ọlá Ànábì wa Muhammad. Ah, ìyá wa, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀. Ẹ̀yin mo wá fi ọ̀rọ̀ Àlùkùránì bọ̀, mo sì wá fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín. Káfẹ́ kẹ́ wọ Ọlọ́run, kẹ́ wọ ọlá Ànábì, ẹ wọ láwọn tí wọ́n bí yín mọ́ wa lára lórí ọ̀rọ̀ yìí, àfẹ́ kẹ́ bara jẹ́. Lórí ọ̀rọ̀ tí ń lọ láàrin ẹ̀yin àtọkọ yín, ó fún yàn lóyún ni, kò fún yàn lóyún ni. Àlùkùránì ti fẹ́ dá sí báyìí, Ọlọ́run ti fẹ́ dá sí. Gbogbo èyí tí ń yọ́ bọ́rọ́bọ́rọ́ tẹ́lẹ̀, Àlùkùránì ètí wọ ni. Bọ́lọ́run bá dẹ̀ ti wọ nǹkan nǹkan náà lójútù. Ìyá wa, ẹ gbọ́, ọkọ yín ti fún yàn lóyún o.
Láìwọlá fún yàn lóyún.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ó fún yàn lóyún. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Lóòótọ́ ni. Ìjẹ́ jọ máa bínú sí mi. Wáyé sọ tó mọ̀ mọ́ bí mo ṣe lè gbé kalẹ̀ fún ẹ. Torí kò yé mi rárá. Jọ, òun làfáàdé ti sọ yẹn. Jọ Ọlọ́run má bínú ni mo bá ṣe lè jọ gbà bẹ́ẹ̀.
Láìwọlá fún yàn lóyún.
Ó fún yàn lóyún.
Ah, èèyàn máa burú o, èèyàn máa níkà.
Ẹ̀yin ò níkà, ẹ mọ́ rò bẹ́ẹ̀. Bọ́lọ́run bá ti lọ́rọ̀ lọ láyé bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe lọ. Bọ́lọ́run ti fẹ́ kọ́rọ̀ lọ ló lọ yìí. Ọlọ́run fẹ́ lè dán yín wò ni o, bóyá ẹgbẹ́ abẹ́ nígbà. Wa man lam yuhaddi bí sọ̀gírì mina lahaza ta arafa an yẹ̀lẹ́kọ́ Àjálà wa hasama. Bá dánwò kékeré bá báyàn, béèyàn bá gbà fọ́lọ́run lórí ẹ̀, ńlá lè dé o. Èyí tó kù tẹ́ mọ rí lẹ́yìn eléyìí, òun ni kẹ́ mọ rí dùnú láàyè yìí. Àwọn Yorùbá gan pàápàá àgbà pé ọmọ ní mọ́mọ́ wáyé. Báwọn Yorùbá ti gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ni Àlùkùránì fi rinlẹ̀ fún wa bẹ́ẹ̀. Béèyàn bá gba kádàrá Ọlọ́run, wàláì ìgbẹ̀yìn rẹ̀ yóò padà wá já sí dùnú. Inna ma'al usri yusra. Lẹ́yìn ìnira tẹ́ ìnira yìí, ìdẹ̀kùn ní bọ̀ wá. Ẹ ní rí bànújẹ́ o, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé ọmọ náà tí ń bọ̀ náà, ọmọ alálùbáríkà Ọlọ́run ṣe fẹ́yìn náà.
Àmín, má bara jẹ́.
Ẹ ọkọ náà tó ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ìfẹ́ ni èmi tí ń rí ìfẹ́ láyé tí léyìí tó yàtọ̀. Kò sí ń tọ́bọ̀ ó forí bíbẹ́ ṣe, ọmọ òní mẹ́jẹ̀ ó fi ṣọlá ni. Gbogbo tóun náà ṣe ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ìfẹ́ ni pé arábìnrin mo ti nífẹ̀ẹ́ rẹ̀ tó ìfẹ́ bànú jẹ́. Ohun gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ọlọ́mọ wa bá yín nínú jẹ́. Báyọ̀ fáwọn ti dá sí tẹ́ gbà fọlọ́run, tẹ́ gbà fáwọn nábì yìí, ọlọ́mọ ṣáà gbà fẹ́yìn náà. Ó fọlọ́run bẹ̀yìn, ẹ mọ́ rò ó. Ń bọ́lọ́run ti ní yóò wá ló wáyìí. Ọlọ́run tó lọ́jọ́ èní, ìdùnnú ayérayé Ọlọ́run ó ṣe fún yín. Ọlá Ànábì wa Muhammad. Ẹ̀rù tó náà dákẹ́ tí òrọ̀ sọ, ẹ bó ti rí nù, Ọlọ́run pa yín lẹ́rìn. Màmá, ẹ jẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà. Àdúrà ní pàtàkì. Bismillahir Rahmanir rahim. Inna aradna al-amanata ala samawati wal ardi wal jibal fahabayna an yahmilnaha wa ashfaqna minha wa hamalaha al-insan innahu kana zaluman jahula. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim. Ọlọ́run gbà fún wa. Ìyá wa, èyí tó kù dọ́wọ́ yín.
Tó Fọláṣadé.
Ma.
Ìyàwó ẹ̀ rèé o. Fọlákẹ́, ìyáálé ẹ̀ rèé. Fọláṣadé, tó bá rántí ọ̀rọ̀ tí àáfà sọ, àáfà ní ká gbà pé bí Ọlọ́run ṣe fẹ́ kó rí lórí yìí. Èmi náà dẹ̀ mọ̀ pé lẹ́yìn gbogbo eléyìí, ìdùnnú á wọnú ilé ẹ̀, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀. Ọmọkùnrin, ọmọbìnrin á jẹ́ tiẹ̀. Mo fẹ́ kó gbà bó ṣe rí. Fọlákẹ́, tó lásìkò tí wọn náà wọnú ilé yìí, ilé yìí á dùn alárinrin o. Wàhálà ìdààmú ò ní wọnú ilé yìí. Mo fẹ́ kó ṣe jẹ́jẹ́. Kó o rí ọmọbìnrin yìí sẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀, kó o rí ọkọ bíi bàbá, kẹjọ máa ṣe pọ̀, kífẹ́ wà láàrin yín. Ìgbà yẹn gan nínú tèmi náà máa dùn, ìgbà yẹn gan mo lè dùnnú sí yín. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́. Lágbára Ọlọ́run, èṣù ò ní wà àárín wa.
Àmín o.
Ẹ má bínú sí mi mọ́, torí tó bá jẹ́ mi náà ni, mo mọ bó ṣe máa rí lára mi. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí àbúrò yín. Mo dẹ̀ ń ṣèlérí kan fún yín lẹ́nu pé èmi náà ò ní kọjá àyè ara mi lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ ma.
Ṣé o ti gbọ́? O gbọ́ ohun tó wí? O ti gbọ́?
Màmá, ẹ ṣé. Ó ti tọ́nù mi pátápátá. Mi ò bínú sí anybody mọ́ o. Láìwọlá ni ò tètè jẹ́wọ́ pé òun fóbìnrin lóyún ta. Nísìnyí tó dẹ̀ ti jẹ́wọ́, tó ní kálukú ti mọ bábà rẹ̀. Mi ò bínú, ó ti tọ́nù mi. Mi ò bínú sí ẹ mọ́.
O ṣé aya mi, o ṣé. Ọlọ́run á dùn ẹ́ nínú. Ìdùnnú á wọnú ilé ìjókòó ńlẹ̀.
Màámi, òótọ́ ni o, Ọláìwọlá ti fún èèyàn lóyún.
Ẹ̀hẹ́n, ìwọ náà ti confirm. Ṣebí mò ń sọ fún ẹ lọ́jọ́ sí ọ sọ pé rọ́ ni. Ṣé ọ náà ti wá rí pé òtítọ́ ni?
Màámi, ó ti jẹ́ bẹ́ẹ̀, òótọ́ ni. Ẹ má wò mí ràn. Kí lẹ máa ṣe sí báyìí? Kí la máa ṣe sí, màámi?
Sùúrù ló máa ṣe. Sùúrù ló máa ṣe torí pé nígbà tó bá lọ ọjà nísìnyí wọn kò gbọ́dọ̀ ṣe ìyàwó yẹn o. Wọ́n máa ọrùn ẹ náà máa fi gbogbo ẹ̀ sí. Orúkọ tí bàbá àti ìyá òde sọ ẹ̀yìn ìfẹ́ kan fún wọn sáyé sọ ẹ́. Ṣùgbọ́n ọkọ mi.
Ṣé ẹ dẹ̀ rò pé ìjà ò tọ́ sí mi ṣá?
Ó dáa, mo fẹ́ bi ẹ́ o, kí ni ìjà fi tọ́ sí ẹ? Ṣé ti ilé ọkọ tó wà tó jẹ́ pé o ò tí ì lọ́mọ kankan bẹ̀ níjà fi tọ́ sí ẹ? Tí ọkọ ẹ bá lé ẹ jáde, tí ẹ ló tí ẹ ìwọ ló pàdánù yẹn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ o pàdánù.
Màámi, Ọláìwọlá máa lé mi jáde? Ah! Mi ò rò bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ọláìwọlá ò lè lé mi jáde. Lé mi jáde kẹ̀. Ọláìwọlá ò lè lé mi jáde o. Ẹ́!
Ó dáa, mo ti gbọ́. Tó bá ní kò lè lé ẹ jáde, mo ti gbọ́ títí ẹ. Ṣùgbọ́n lè ṣeé ṣe kó jásìkò tó wá fẹ́yàwó yìí lọ́lọ́run máa dá ẹ lóhùn o. Ìyẹn ni mo fi ń sọ fún ẹ pé sùúrù ló máa fi ṣe. Ọ̀rọ̀ á dẹ̀ dayọ̀.
Màámi, mo ti gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin àgbà náà lẹ pa lówe. Ẹni tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ń tán lẹ́ẹ̀kan náà. Ẹ lè máa wò mí báyìí. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ mi.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Èmi ò wọ ẹ̀ràn o. Tó bá mọ gbogbo nǹkan tí mò ń ṣe lẹ́yìn ẹ̀ tí mi ì jẹ́ kó gbọ́. Ṣé torí kẹ́mi ní kó mú tọ́rọ́ àbí kọ́bọ̀ wá ká fi ṣe? Má worry, àwa jọ ẹ́ lójú lẹ́nu, èmi àti ẹ jọ débi kan. Pásítọ̀, ọmọ mi tí mo máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ fún yín náà nìyí.
Ẹ káàbọ̀ ma.
Ẹ rọra sà o.
Ẹ rọra ma.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes, ma.
Olúwa túbọ̀ máa sọ agbára dọ̀tun.
Àmín.
Ẹ rọra sà.
Yes, ma.
Pásítọ̀, ọmọ mi ṣe wà yìí, kò gbàgbọ́ pé mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ òun o. Ìdí náà nìyẹn tí mo fi mú wá. Pàápàá jùlọ, ọkọ ẹ̀ tún ti lọ fẹ́ lòmíì lóyún báyìí.
Ọkọ yín fún yàn lóyún?
Bẹ́ẹ̀ni.
Ah, ó máa ṣe o. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ti ṣe mistake nìyẹn. Lóòótọ́ ọmọ lè rè gbéyàwó, àmọ́ tí ọmọ báyìí ti dé, tí tọkọtaya bá ń wojú Olúwa, ó yẹ kí wọ́n gbà pé àkókò ti dé. Àmọ́ torí kan tí ayé máa ń sọ, àwa máa lọ ṣe nǹkan tó yẹ ká ṣe. But a ti gbàgbé kíní kan pé for better for worse ní ìgbéyàwó. Anyway, ẹ̀yin gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Màmá yín ò fìgbà kan dákẹ́ lórí ọ̀rọ̀ yín o. Àmọ́ ó dá bẹ́ẹ̀ náà ṣe wà yìí. Tá a bá ní pé kẹ́ ẹ ṣe iṣẹ́ kan àbí méjì, ṣé ẹ lè ṣe é?
Pásítọ̀, kó má jẹ́ nǹkan méjì sí mẹ́ta gan, kó jẹ́ nǹkan mẹ́ta sí mẹ́rin. Mo ready láti ṣe gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe. Ah, màá ṣe é.
Ìyẹn náà dáa.
Pásítọ̀, gbogbo ohun tẹ́ bá ní kó ṣe pátá ló máa ṣe. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín, ẹ bá mi bá sọ̀rọ̀. Mi ò fẹ́ kó lọ jà. Mi ò fẹ́ kó lọ jà o.
Ó ń gbọ́, ẹ̀yin náà fẹ́ lọ jà.
Pásítọ̀, ṣé ìjà ò tọ́ sí mi ni? Ẹ sọ fún mi, ṣé ìjà ò tọ́ sí mi? Èmi àtọkọ mi ò jìjọ sọ báyìí o. Kò sí ẹ̀ bá mi sọ pé òun fẹ́ lọ fún yàn lóyún rárá. Ó wá lọ fún yàn lóyún. Ẹ wá ní kí n má lọ jà. Má jà o.
Láéláé ẹ gbọ́dọ̀ jà. Ẹ jẹ́ ká gbà pé bí kádàrá ṣe kọ́ nìyẹn. Ẹ̀yin ẹ̀ bá wá fìjà fọ́lọ́run jà, ká wá wò kan tí Ọlọ́run máa ṣe lẹ́yìn eléyìí. Èmi sì nígbàgbọ́ pé lẹ́yìn yìí, a máa kọrin ayọ̀.
Àmín o.
Láìpẹ́ láì jìnnà, orin ayọ̀ la máa kọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá wa tọ́lọ́run wa.
Báwo wá ni ọkọ mi?
Àlàáfíà àǹtí mi, àdúpẹ́.
Ṣé ìyálé ọ̀dẹ̀ bẹ fa wàhálà kankan?
Mi ìpín, Ọlọ́run ò jẹ́ o. Níbi tí mo ti ń rò pé tí n bá wọlé báyìí, ìjà ní lójoojúmọ́ pọ́n máa bá mi fà wàhálà ni. Wọn tiẹ̀ ní mi lára rárá.
Wọ́n bá mi fa wàhálà kankan.
Ọ̀dà, ìgbà tí ìwọ náà ti kúnlẹ̀ tó ti bẹ̀, ó ti tọ́mọlúàbí ẹ̀ ṣe. Ṣáà máa ṣe jẹ́jẹ́, máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo ti gbọ́ àǹtí mi. Kódà àwọn gan ti fi Ọlọ́run ṣẹ̀rí pé àwọn ò ní jẹ́ kí n máa la pé àwọn kọ́ lẹ̀gbọ́n mi. Báwọn ò ní ní mi lára, àní ní cause láti jà nínú ilé. Pé gbogbo nǹkan máa máa lọ déédéé ni àti gbá yín kedere. Kò sí ìjà kankan.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run náà túbọ̀ máa bá mi tú tiẹ̀ náà ṣe.
Àmín, àmín.
Baálé yín wá ń kọ́?
Ah, wọ́n wà. Wọ́n tiẹ̀ béèrè yín.
Ọ̀dà, máa bẹ́mi náà kí wọn pé láìpẹ́ yìí máa yọjú sí wọn. Pẹ̀lẹ́ ọkọ mi, máa ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́ àǹtí mi.
Pẹ̀lẹ́.
Máṣadé.
Hello Láìwọlá, Fọlákẹ́ mà ló ń complain, ó lórí ń fọ́ òun, ó dẹ̀ tún ní nínú òun o.
Kí ni nǹkan tẹ́ ti wá lò fún?
Mo ti ní kó lo àwọn oògùn tí wọ́n kó fún láti hospital tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣe ló tún ń pọ̀ sí i.
Ẹ báwo ló ti wá ń pè mí ò lè máa gbé lọ hospital?
Mo sọ bẹ́ẹ̀ fún un, ńṣe ló ló tì, ó lóun ò lọ.
Má dà lóhùn, ẹ gbé sínú mọ́tò kẹ́ gbé lọ hospital, máa bá yín bẹ́ẹ̀ sí.
Ok. Fọlákẹ́, ṣé o ti gbọ́n sìn? Láìwọlá ní ká máa lọ sí hospital. Mo ṣáà ti ní ká máa lọ látẹ̀kàn onírọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, mò ń bọ̀. Jẹ́ mú kan.
Ṣé mo máa lè bá mi lọ́fíìsì?
Madam, ẹ pẹ̀lẹ́. Báwo ni wọ́n ti?
Dókítà, kí ló ṣe?
Ó dàbí pé madam ṣe wàhálà púpọ̀ jù. Nítorí ẹ̀ la ṣe máa advice àwọn obìnrin tó bá wà ní situation báyìí kí wọ́n yé máa ṣe wàhálà.
Wàhálà wo ni mò ń fún Fọlákẹ́ ṣe? Ilé ni Fọlákẹ́ wà látàárọ̀ ṣúlẹ̀. Wàhálà wa ló ń ṣe.
Ẹ̀yin lè máa mọ̀, ó ní wàhálà tí wọ́n ṣe. But anyway, a máa ní láti dá wọn dúró ká lè ṣe thorough examination fún wọn. Okay.
Anyway, mi ò disagree pẹ̀lú yín pẹ̀lú yẹn. Anything tẹ́ bá fẹ́ ṣe kára ẹ lè wà okay. Mo alright pẹ̀lú ẹ̀.
Okay. No problem.
Ẹ ṣé.
Excuse me.
Fọlákẹ́, wọ́n sọ̀rọ̀ ẹ̀hún rẹ́rìn-ín. Jọ́ tó Ọlọ́run, iṣẹ́ wo ni mo gbé fún ẹ tó ń ṣe tó fi ń dara ẹ láàmú? Kàn sọ fún mi náà. Anyway, ó ṣe wàhálà o, ó ṣe wàhálà o, wọ́n ti ní àwọn máa fi ẹ́ lẹ̀ síbi. Iye ọjọ́ tí wọ́n bá sọ pé àwọn wà òkè, ipa àwọn examine ẹ, ipò ti wà alright, iye ọjọ́ yẹn gangan náà máa fi ẹ́ lẹ̀ tó máa fi kúrò níbí. Mo dẹ̀ wà alright pẹ̀lú ẹ̀. Ìgbà tí wọ́n pè mí tó bá wọn adúró eré tí wọ́n sá bọ̀ lẹ́bi. Why you doing this? Báwo ni ó sì?
Orí yẹn ti lọ mú inú ṣe nǹkan mi.
Inú kan ẹ, problem láì wà nìyẹn dẹ́. Anyway, oh, excuse me, jẹ́ kí mi lọ bá mi tó wà, kí mi lè complain yẹn fún. It's okay. Sorry.
Ó wá níyàwó ẹ̀ ń sìn.
Wà lọ hospital ń bẹ̀ náà, wọ́n láwọn oògùn tí wọ́n fún náà pé bóyá kò lò kán tún lè mọ nǹkan míì tí wọ́n máa tún fún un.
Lọ́wọ́ máa ní járe láburú. Ó tó jọ́ mélòó tó ti wà lọ́sípítù?
Ẹni lọ́jọ́ 15 tó ti wà ń bẹ̀.
Ọjọ́ 15 tí kì í ṣe pé ó ti fẹ́ bímọ. Ẹlẹ́dàá mi, ṣàánú mi, ẹ jẹ́ ń ṣorí burúkú o. Gbọ́, ìyáálé ẹ̀ ńkọ́?
Ẹ wo, tẹ́ bá rí kẹ́ bá mi kí o, àbí kẹ́ tiẹ̀ bá mi pè lórí fóònù gan, ó máa bẹ́tà toró dúró gan o. Ó dúró tì gan gidi ni, ó tiẹ̀ yà mí lẹ́nu.
Ọlọ́run á máa dúró tòun náà, àdúrà tí ẹ̀ náà gbà.
Àmín o.
Lẹ́ni tí mo lérò pé ó máa faraya, ó máa bínú gan. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fún lọ́mọ tiẹ̀. Orí mi, ẹlẹ́dàá mi á pèsè ọmọ tiẹ̀ fún láìpẹ́ láì jìnnà. Ǹlẹ́.
Màmí, tí bá sọ fún yín pé kò sùn mí, irọ́ ni mo pa. Ó ti pọ̀ jù fún mi.
Kò ní sú ẹ, á ní gbọ́lá burú, á bí láyọ̀ àtàlàáfíà, Agbóhùn ìyá, agbóhùn ọmọ, wàhálà ò ní já sásán, agbára Ọlọ́run.
Doctor, ara Fọlákẹ́ kò yàtọ̀ rárá. Fọlákẹ́ ò improve. Abẹ́yẹn ò rí bẹ́ẹ̀ ni.
Well, a lè sọ pé rọ́lẹ̀ ń pa. Torí ọ̀rọ̀ tó fi ojú hàn mí, ọ̀rọ̀ ìyàwó yín, ó fẹ́ lè máa yé yan mọ̀. Tó bá complain orí lé mi, wọ́n á complain ẹsẹ̀ lọ́la. In fact, a tó tọ́jú wọn tán, wọ́n á tún complain pé inú ń run àwọn. Ọ̀rọ̀ wọn fẹ́ lè sùn yàn.
Ọ̀rọ̀ ẹ̀ ti sú yín.
Bẹ́ẹ̀ni. Ẹni sọ̀rọ̀, kò yẹ pa fẹ́ give up lórí wọn. Àwa sì máa continue láti máa tọ́jú wọn. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ máa fi ọ̀rọ̀ wọn sínú àdúrà. Àwa kàn ń gbìyànjú ni. Ọlọ́run ọba ló ní ìwòsàn lọ́wọ́.
Ohun a bá ń ṣe ká máa rántí ìgbẹ̀yìn lójú o. Ohun a bá ń ṣe ká máa rántí.
Ó ṣe mí ò gbà mí, ṣèké ṣáájò, ṣèké ṣáájò, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èyí ó ṣẹlẹ̀ bá ṣe nǹkan tó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kí lẹ ṣe fẹ́ dúpẹ́? Àpò ń wò náà, tó tọrọ ìṣẹ̀lẹ̀ ó wò bí olúdùn ni, àṣẹ ètò bá ṣe wà nú ẹ. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ kọ́ lọ́ọ́ bá tó ń jẹ́ kó tó ọmọ ìkàlẹ̀ wò mí, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́ọ́ fẹ́ bà tèmi jẹ́, èmi náà dúró láti bá tiẹ̀ jẹ́, ẹ̀ẹ́dẹ̀ gbà ní tí mo bẹ́ẹ̀ tẹsẹ̀ pé wàá gbà. Ẹ̀yin onírànù yìí.
Màámi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló fariwo tó le tó yìí? Kí ló dé?
Kí ni ó ṣẹlẹ̀? Mo ní kí ni ó ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ ni mo pariwo lé lórí. Kó tú ọmọ ọlọ́mọ lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tó ọmọ ọlọ́mọ sínú àìsàn látijọ́ yìí. Ha! Ìkà mà ní ẹ o. Ẹ jẹ́ kó bí láyọ̀ àtàlàáfíà. Ẹ bá mi sọ kalẹ̀.
Màámi, àgbàlagbà ní mi nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ sọ yìí. Ta ló sọ fún yín pé èèyàn kan wà níbì kan tó ń ṣe ẹnìkan? Tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí, ṣé fẹ́ da ilé mi rú nítorí Ọlọ́run?
Ta ni ò sọ? Ìwọ ọmọ lẹ́nu jọpàjọpà òde. Amukun mẹ́kọ̀ọ́, ó di hospital mẹ́rin tó ti gbọ́ ọmọ yìí lọ. Hospital kẹta rẹ̀. Tó ọ̀rọ̀ ojú tó rí mú. Ó mọ gbàgbà náà ló gbélé ẹ lọ́wọ́ yìí. Ibi tó máa máa náwó sí lóde yìí. Ṣùgbọ́n mi ò ní gbà. Ẹ tí tiẹ̀ ti jóná, kò ní kóná mọ́ tèmi. Ẹ bá mi tó ọmọ lọ́mọ kalẹ̀. Ẹjọ́ bí láyọ̀ àtàláfíà. Wo mi, mo fún yín lópin ọ̀sẹ̀ yìí. Tí ara ọmọ Yorùbá yá, wàá gbádùn mi, wàá mọ irú èèyàn tí mo jẹ́, wàá mọ̀ pé Ọlọ́run ò kọlà. Wo oníranù játijàti. A ti tẹsẹ̀ kan náà bọ̀ ṣòkòtò kan náà. Rádaràda, wọ́n fọmọ rán tó jíṣẹ́ fún ni. Oníranù. Nígbà tó bá ti ṣe ránù láti kékeré, wọ́n á yá tó wọ́n náà wọ̀ wọ̀ ọmọ òṣìwò lẹ́wà. Ìtẹ́ ti dànù láti kékeré. Ẹ tú ọmọ lọ́mọ lẹ̀ o. Ẹ tún lẹ̀ jọ bímọ o. Ẹ jọ ẹ jẹ́ gbóhùn ọmọ kí gbóhùn ìyá o. Ẹ̀yin oníranù. Ẹ tọ́ ọmọ lọ́mọ lẹ̀.
Hello there. Gbogbo ilé tó ṣe yóò ní ìdẹ. Ìwọ fúnra rẹ mọ̀ pé pẹ̀lú nǹkan tí màmí wa ṣe ń bí, inú ń bí mi gan seriously. Kò dẹ̀ síbi tá a fẹ́ tì wọ́n sí. Àwọn òbí wa ni. Kò sí nǹkan táwọn òbí ò lè ṣe. Ó ṣe sápá lè ní, ó lè ṣe sẹ́sẹ́ lọ́la. Irú nǹkan tí màmí wa sọ fún ẹ, ó lè jẹ́ mọ́mí ẹ ló máa wá sọ owó ẹ̀ fún mi lọ́la. Kò sí nǹkan tá a fẹ́ fi wọ́n ṣe. Àgbàlagbà ni wọ́n, bọ́ ṣe ń ṣe nǹkan tí wọ́n nìyẹn. Àwa méjèèjì tá a jọ ríra wa, tá a mọ̀ pé ọmọdé ara wa la jọ jẹ́. Ó mọ̀fẹ́ tó wà láàárín èmi àti ẹ̀. Ìyẹn gangan ló máa rò. Wọ́n ní ẹni tí a bá ń bá nájà là ń wò. A ò kí ń wo ariwo ọjà. Gbogbo eléyìí tí màmí wá síbi tí wọ́n wá pariwo yẹn rí gẹ́gẹ́ bí ariwo ọjà. Àwọn kọ́ ló ń fẹ́, èmi ni mo fẹ́. Please, mi ò lè ever rò láyéláyé pé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ látọwọ́ ẹ̀. Báwo ló ti máa rò tó bá ṣẹlẹ̀ látọwọ́ ẹ̀? Kí ló tó fi pa mí látijọ́ yìí? A jọ ń sùn sórí bẹ́ẹ̀dì ní láàárín òru tí mo ti gbàgbé sùn lọ rárá, tó bá máa pa mí ṣòtì nípa mi ni. Àbí kí ni tí mo ariwo náà á pa mí? So mo fẹ́ kó o jìnnà tó lọ lọ má bínú.
Ilé o, owó rẹpẹtẹ yẹ.
Àbíkẹ́ Bíkẹ́, wọlé wọlé wọlé. Ah, ah, lẹ́nu.
Tí mo rí ẹ, òjò máa rọ o. Ah, kó àtijọ́, my dear.
Ayé náà tó jọmọ lọ rẹ̀ wí fún mi o.
Lọ́wọ́ sister tí wọ́n bá ti wá sí hospital wa, torí hospital wa ni sister àtọkọ wọn jọ ń lò.
Ṣé kò sí nǹkan kan ṣá?
Mummy, ó wà o, torí hospital wa gangan ló jẹ́ kí n wá rí yín. Ṣé ẹ mọ̀ yí pé hospital wa ni ìyàwó sister náà ń lò? Ìyàwó sister dẹ̀ ni ó wà nínú oyún, ó sick díẹ̀.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀ pó sick. Báwo wà lára ẹ̀?
Mummy, ó le gan o. Àfi bí ìgbà pé bóyá mi ì rírú ẹ̀ rí. Ojoojúmọ́ ló máa ń le sí i. Ṣé tí ẹ wá rí ìyàwó sister, ó ní ẹ̀gbọ́n kan tó máa wá ń jókòó tì. Èpè ni woman yìí máa ń ṣẹ́ lójoojúmọ́, bí ìgbà pàǹtí ló ń ṣe àbúrò wọn. Mummy, torí ẹ̀ mo ṣe ní kí wọ́n bá yín o, kí ẹ bá mi sọ fún sister kí wọ́n wà very careful. Torí kòrún ní kòrún ni ó ń dòyìí ká ni o.
Ilé olórogún, ọgbà wèrè, àfi k'Ọlọ́run kó máa ṣàánú fún wa. Tó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ò ṣe máa jíṣẹ́ fún un, ṣó gbọ́ Àbíkẹ́? Ọlọ́run á bá mi ṣọ́ ẹ délé, Ọlọ́run á nífẹ̀ẹ́ o, a ní rí wàhálà o. Ó ṣé gan, my dear.
Pẹ̀lẹ́ Láyọ̀lá.
Ó lágbára sọ, ó lágbára o.
Báwo wá ní ara ìyàwó ẹ̀ sìn? Kí ni condition of her?
Bọ̀dá, tí n bá ló yé mi rán ni o. For now mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí a kì í sọ ẹ pé ṣe ló kàn burú sí.
Burú sí.
Ọlọ́run.
Burú sí. How?
Hospital tó wà ní kó pariwo apá lè ní, kó pariwo pé ọrùn ló dòun lọ́la, kó pariwo pé ẹsẹ̀ ń dùn òun, ó lè ní ẹ̀yìn ọrùn báyìí ló ń yún òun. That is why ta fi ní láti gbé kúrò ńbẹ̀. Ṣe ló kàn sọ àbíkú àwọn dókítà gan dèké wọn ò mọ ibi tí wọ́n fẹ́ dojú treatment gan kọ.
Ti gbé kúrò lọ́sibítù?
Yes.
Níbo la gbé lọ?
Ọ̀dọ̀ àwọn parent ẹ̀ ló wà.
Ó ṣe jẹ́ láwọn parent ẹ̀ lẹ́gbẹ́ lọ.
Ọ̀gbọ̀dá, best solution for now nìyẹn. Torí tó bá dúró lọ́dọ̀ mi, ojoojúmọ́ ni mummy máa accuse ìyàwó mi wípé òun ni ó wà behind of the problem tí a ní pẹ̀lú Fọlákẹ́. So mi ìdẹ̀ lè fẹ́ gbé lọ sílé kí mummy àti Fọláṣadé kán máa lọ ní confrontation tí tó máa bí èmi fúnra mi nínú. Ó ní mo ṣe ní kó dúró lọ́dọ̀ àwọn òbí ẹ̀ bẹ́yẹn.
Wọ́n lè rí náà decision yẹn náà alright. Bí wọ́n bá ń sá fún wàhálà, it is true. Ṣé òun yọjú sọ́dọ̀ ẹ̀ ṣá?
For sure that, for sure ẹ̀gbọ́n, mo ń lọ bẹ́ẹ̀ gbogbo ìgbà.
Ọmọ kan tí ń fẹ́ sọ. Ọlọ́run ní fi ọmọdé bá ẹ lórúkọ jẹ́ òun. Kò ní fi sọ ẹ lẹ́nu. Ohun tó wà nílẹ̀ nǹkan ńlá ni. Sórí ìmọ̀ràn tí mi máa fún ẹ. Gbogbo ọ̀nà láyé yìí tí èèyàn fi ń wá àlàáfíà ló máa fi wá àlàáfíà fún ọmọdé. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, mi ìsọpọ̀nà kan, gbogbo ọ̀nà tálàáfíà máa fi dé bá òun láti wá rẹ̀. Àní rí láburú lábọ́ Ọlọ́run.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, èmi náà kì í ṣe bíbí, máa gbìyànjú. Ẹ jẹ́ kí n yọjú sọ́dọ̀.
Ok.
Ẹ ṣé.
Tí wọ́n bá ní kí wọ́n kọ́ ní lọ́sibítù dé wá, báwo ni wọ́n ti fẹ́ ṣe?
Fọlákẹ́ ńkọ́?
Ó wà lọ́dọ̀ bàbá ta ti ń tọ́jú ẹ̀.
Ẹ gbé Fọlákẹ́ lọ sọ́dọ̀ bàbá kan?
Bẹ́ẹ̀ni.
But àǹtí, why tẹ́ fi sọ fún mi?
Má bínú bàbá mi, mo mọ̀ pé ìyàwó ẹ̀ náà ni. Ṣùgbọ́n kó lè dáná là ń bá káàkiri.
Ó lágbára o. Kí ni wọ́n á sọ bẹ́ẹ̀?
Bàbá sọ pé láyọ̀ ló máa bí, ọ̀nà rẹ̀ máa dá, pé ó máa bí wẹ́rẹ́.
Àmín o.
Ṣùgbọ́n wọ́n ní pé kó yọjú sáwọn àti ìyáálé ẹ̀ pẹ̀lú màmá ní kíákíá pàápàá.
Ẹ ń nọ́mà kí n yọjú síbẹ̀ tẹ́lẹ̀, bọ̀ wáyé tó fi jẹ́ pé àmẹ́tẹ̀ẹ̀ta ní kíákíá?
Bàbá ò ṣàlàyé fún mi, ṣùgbọ́n tá bá dọ́dọ̀ bàbá, a rí gbogbo àlàyé ọ̀rọ̀.
Ok, fún mi ládírẹ́sì ibi tẹ́ gbé lọ.
A jọ máa lọ náà ni. Ẹ wá gbé mi lé ká jọ lọ.
Ṣé bàbá mi?
N tiẹ̀ dé ọ̀dọ̀ Fọlákẹ́ lè ní.
Báwo la rẹ̀?
Kò tí ì yàtọ̀ o, ló ń lágbára gan-an, ń worst sí ni o.
Ọlọ́run á fún wọn lálàáfíà o.
Àmín. Àdúrà tá à ń gbà náà ni ẹ̀kọ́ ló má jà sọkún lórí ẹ̀.
Àmín o.
Àwọn ẹbí ẹ̀ tiẹ̀ ti gbìyànjú gan seriously nígbà tí ọ̀rọ̀ hospital ti kúrò nínú ọ̀rọ̀ ẹ̀, wọ́n gbìyànjú gan. Ọ̀dọ̀ bàbá tí wọ́n dẹ̀ gbé lọ, bàbá yẹn ṣá promise wọn pé lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ.
Àmín o, Ọlọ́run á máa jẹ́ orí bẹ́ẹ̀ o.
Ah, ìrètí kan ṣo tí mo ní sí nìyẹn. Àmọ́ ohun tó ń sọ ni pé wọ́n lèmi àti ẹ̀ a gbọ́dọ̀ jọ dé ọ̀dọ̀ bàbá yẹn pẹ̀lú wọn náà ká jọ lọ papọ̀.
Wá síbò?
Ọ̀dọ̀ bàbá tí wọ́n gbé lọ.
Ṣé ńgbà tí onífà wọn gbé fáṣánlẹ̀, ṣé èmi náà rí lójú ọpọ́n fà ni? Àmọ́ lèmi ni mò ń ṣèyàwó ẹ̀.
Lọ kí ló tó ń pariwo sí?
Ẹ mi ò pariwo.
Aṣọ́rọ̀ tí mò ń sọ ṣó ti fọ̀rọ̀ ariwo dé ni? Ah, wọ́n ní ká lọ sí ọ̀dọ̀ bàbá, ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo eléyìí tó ń sọ. Ṣé mi fúnra mi tó rí ń bì, ṣé mo jẹni tó ń tojú bọlé káàkiri ni? Ṣé bí nítorí nǹkan tó ń rùn lẹ̀ kó lè tán lẹ̀ ni? Inú ìnira tọmọ ọlọ́mọ wà kó lè kúrò ńbẹ̀. Gbogbo anything tó bá ní kólúkálùkù ṣe ṣáà gbọ́dọ̀ má ṣe ni. Ah, àtọ̀tún àtòsì náà bẹ̀rẹ̀ sí ní nàka sí ẹ pé wọ́n ló fà tí ò jẹ́ kó bímọ látọjọ́ àti pé inú ìnira tó wà pé wọ́n ló fi síbẹ̀. O lè jẹ́ ká lọ síbẹ̀ ká clear ara wa. Tá a bá débẹ̀ ẹni bá jẹ gbì ló máa kú gbì náà.
Wo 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 Láìwọlá, kan tó bá wo anybody ló lè fẹnu ẹ̀ sọ. Mi ò lọ síbi kankan, mi ò lọ ni mo sọ yẹn. I'm not moving an inch.
Ó máa lọ.
Mi ò lọ bì kankan.
Ó máa lọ.
Abínúróde ń wò wọ́, òun wa bá ń ṣe ní kọ̀kọ̀ kedere ni. Àrínúróde bàbá rí ọ.
Káàárọ̀ bí o.
Èdùmàrè ń wò wọ́ o bó ti ṣe. Ìwọ ṣá máa jagun lọ tó ráyè ìyàwó ajagun ni. Kírísítẹ́nì má ti wá sí mi, gbọ́ báńgẹ́lì ti wí. Àríọ̀tá ejò paramọ́lẹ̀ ṣá ló wà. Àríọ̀tá ejò paramọ́lẹ̀ ló wà máa jagun lọ. Ó kí ni?
Ilẹ̀ káàárọ̀. Ń gbọ́, wọ́n ní kí ìwọ àtọkọ ẹ̀ ká lọ níbi tó ti ń tọ́jú ìyàwó ẹ̀ olóòlù. Etí ń dùn ẹ ò gbọ́n tí mo wí ni.
Màmá, kò yé mi náà o, torí mi ò mọ nǹkan tán ní kí n wá ṣe. Èmi ò ṣe yan o. Ibi tó bá wù wọ́n ni kí wọ́n lọ.
O ò ní lè lọ, o ò lè lọ torí iṣẹ́ ọwọ́ ẹ ò mọ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ ẹ ò mọ̀. Àti mọ tí wà tí yẹ́ ẹ ṣe kiri ilé aláwo, ilé oníṣègùn, ilé aláàfáà, bẹ́ẹ̀ tí ń lọ kiri. Gbogbo ẹ̀ ló ti tú sí wa lọ́wọ́, àmọ́ Ọlọ́run á jù yín lọ.
Màmá, tabarẹ́ni tó sọ fún yín pé òun rémi àti màmí ní oníṣègùn, bí ti tèmi ṣe máa dáa, òun la bá lọ.
Fọláṣadé Àṣàkẹ́.
Bàbá.
Ó finú ṣoyún.
Àṣẹ bàbá.
Ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan yìí gbọ́dọ̀ yàgàn ọmọ wẹrẹ ńlẹ̀ aládìí.
Àṣẹ.
Fọkàn rẹ balẹ̀. Sọgbọ́, ẹ̀ẹ́n wá dúró náà o. Kí ni tí ń bà ọ́ lẹ́rù gan?
Bàbá, ẹ̀yin àgbà náà lẹ pa lóore pé ìrètí pípẹ́ a máa mọ́kàn ṣàárẹ̀. Bàbá, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ fi sọyún kí fẹ̀yìn gbọ́mọ pọ́n.
Ó ti rí bẹ́ẹ̀. Àwọn tó láyé ti fàṣẹ sí i. Ṣé rí ibi tọ́rọ̀ dé dúró ní ìsìn? Ètùtù ló kù tá a ṣe ńlá fi kàńdì. Lẹ́yìn ètùtù, ó bímọ.
Àṣẹ.
Àṣẹ. Bàbá, gbogbo ohun tó bá ti ní ká ṣe pátá báyìí, òun lá máa ṣe o.
Ẹ ṣeun. Ẹ wo, yóò ná yín ní 3,000.
3,000.
La fi ṣètùtù.
Bàbá ti fún 3,000 lẹ̀, ó ti parí.
Bẹ́ẹ̀ ni.
Fọláṣadé.
Ọ̀dà. Ẹ wá padà wá lọ́túnla lónìí. Kẹ́ ẹ tó dé, wọn ó ti yanjú ètùtù yín sílẹ̀.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé bàbá, jẹ́ pẹ́ fún wa.
Má sunkún. Má sunkún mọ́, ọ̀rọ̀ ẹkún ti kúrò lọ́rọ̀ ẹ.
Ẹ ṣé o
Ó bímọ.
Àmín, àmín, àmín.
Ẹ ǹlẹ́. Ẹ ṣeun. Ọmọ mi, inú ẹ̀ ó dùn.
Ilé aládùn, oyin kan sọ̀la, ọmọ tó fẹ́ fún mi iye, ṣe lọ́lọ́lá. Ṣe lọ́lọ́lá. Ọlá mi tó dùn ní kò fi ṣàyà fún mi yẹ. Kí rohùn kẹ́ Máa yọ kínníkínní nínú owó. Owó rẹpẹtẹ, owó tabua. Ilé ọlá kún fún ìyọnu owó. Olówó rọmọra o. Ilé owó, owó rẹpẹtẹ yẹ. Ilé ọlá ó dùn, olówó rọmọra o. Kí ládùn wáyé náà?
Ara yín lẹ́yìn bá lọ. Kò tí ẹ̀yin ò tí ẹ̀ kàn mí. Ìyẹn ò kàn mí, tèmi ní pé kẹ́ni ṣó ń bẹ̀. Kájọ lọ fojú tó tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n ṣáà ti tẹ̀lé wọn lọ ni?
Ah, ó ti tán. Tó bá ti bá a débẹ̀, kò sẹ́jọ́.
Ìgbàkúgbà tó bá ti yá yín, ó ti yé mi náà.
Ọkọ ẹ̀dà?
Ó ti jáde.
Ẹ kò burú. Á jáde. Tó bá dé kò sọ fún mi. Ẹjọ́ máa lọ ilé, ẹjọ́ máa débẹ̀. Ìgbà tó bá ní nǹkan burúkú lọ́kàn, gbogbo ẹ̀ ló máa hàn níbẹ̀.
Kí ni ká ti pé yóò wé ayé pẹ́gẹ́? Elépo má dé kó sálà mi ò inú ayé pẹ́ gbà. Kí ni ká ti pé yóò ayé gbẹ́gẹ́? Elépo má dé kó sálà mi ò inú ayé pẹ́ gbà.
Ẹ kú ìjókòó, ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ ìyá wa, ẹ ǹlẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, Ọlọ́run ó fún lálàáfíà. Ẹ̀yìn àmọ́ ìṣe léègbín kòkò lára ọ̀tá ń le, àrùn onífọ̀dẹ rẹ̀ ṣe bùgbé. Yóò gbádùn. Ẹ ǹlẹ́, ẹ mọ̀, ẹ kú àjò, ẹ kú àbẹ̀wò, ẹ bó wà ní.
Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní ṣe.
Bó lè ṣe?
Ọkọ nìyẹn, Láyíwọlá. Ìyá ọkọ nìyẹn. Ìyáálé ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ náà, ẹ kú àjò. Wàhálà wa ò ní já sásán, kò ní já sófo, gbogbo wa la rèrè dáadáa ń bẹ̀. Nígbẹ̀yìn adùn ní ó gbẹ̀yìn ewúro. Ẹ pẹ̀lẹ́.
Bàbá.
Ìyá wa.
Wọ́n lé ní ká wá pé ẹ fẹ́ fún wa lómi kan mu, pé ẹnikẹ́ni tó bá wà nídìí ọ̀rọ̀ arábìnrin á jẹ́wọ́. Ẹ fún wa mu, bàbá, ẹ fún wa lómi mu.
Ìyá wa, kò ní wó ruru káwa ruru. Àgbàlagbà ní ẹ mọ̀jà fi wàdùwàdù jádà níkọ́. Ẹ rí i kí ogun tó ṣẹ̀ nílẹ̀ ibì kan, ọ̀rọ̀ ló kọ́ tẹ́lẹ̀. Èmi mo ní kán bá mi pe gbogbo yín wá pé a ní omi kan tá a mú ní tòótọ́. Àmọ́ ká tó mu omi yìí, yóò wù mí ká fi ọ̀rọ̀ tẹra wa nú wò. Mo fẹ́ béèrè ní o, láàárín gbogbo wa, ẹni tó bá ń bẹ nídìí ọ̀rọ̀ àìsàn ọmọbìnrin yìí, kó nítọ̀hún ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá fìtìjú kárùn tó lọ ọmọ mi tí ò jẹ́wọ́, kódà kó ṣe wípé omi tó bá kàn lórí àwọn kò ju bí ọmọ náà gún lọ, onítọ̀hún ó ya wèrè, yóò di dìgbòlugi, yóò sínwín, yóò jájá o, wọn ò ní rí wò. Kódà kò ní sí olóògùn, kò sí adáhunṣe tí ó rí wò nílé ayé. Àrọ̀nì ló lóògùn jù lájùlé ọ̀run. Bọ́n bá gbé onítọ̀hún lọ́ba, kò ní rí wò, wèrè rẹ̀ ó bùgì jẹ. Ìdí nìyí tí mo fẹ́ ká tẹra wá nú, ẹni tí bá ń bẹ́ǹdì ọ̀rọ̀ rẹ̀ kò kọ́ jẹ́wọ́ náà.
Ẹ kò ṣe nǹkan kan, bàbá. Ẹni bá ti ṣe ohun téèyàn kò ṣe rí kójú ẹ̀ rí tẹ́. Bàbá, ẹ fún wa lómi mu, ẹ fún wa mu.
Ẹ ṣeun. Ẹ̀yin nìyálé, ṣé ká fún yín lómi mu?
Bàbá, tó bá ti yá kan kò ń pẹ́ mọ́, ẹ fún wa mu.
Ọkọ, kí ni orúkọ ọkọ?
Ọláyíwọlá ni, bàbá.
Ọláìwọlá ọkùnrin ogun. Àjorúkọ bí ẹni bá tí láì ọ̀kàrẹ̀ ńlẹ́. Bó o lọ̀rọ̀ yìí ti rí nínú rẹ̀?
Ẹ wò ó, ẹ fún everybody tó bá wà ń bí lómi mu. Ẹ tó bá ní nǹkan ló tó fẹ́ sọ, ẹ jẹ́ kó sọ ń bí. A lè máa wo òun kó wà nínú ìnira báyìí ká dẹ̀ máa wò ó. Ẹ fún everybody lómi mu.
A lè mú mi o. Mo fẹ́ kó o ronú jinlẹ̀ o. Mo fẹ́ kó o ronú jinlẹ̀, Ọláìwọlá. Ṣé bí ìyá rẹ rèé, ìyàwó rẹ rèé, a sì gbọ́ nínú ìtàn wípé o ní dúkìá tó pọ̀. Ṣé wàá dáa kó o fi gbogbo dúkìá ilé ayé rẹ tó fi gbogbo ilé ayé kó jọ kó o fi ṣòfò?
Lọ́ọ́ má jẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá, ẹ bọ́ ọmọ yín wí. Ṣó dáa kẹ́ ẹ fojú sunkún rẹ̀ kó kú ní rèwerèwe? Ẹ má bọ̀ ha o. Ilé ikú làti jẹ́ wàrùn.
Mọ́kọ̀ ha ó. Ẹ bá sọ̀rọ̀ ẹni ó jẹ́wọ́.
Kí ló ń gbé kí ni?
Láìwọlá wò mí, ojú lójú báyìí lọ́rọ̀ wà. Ìwọ ló ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. Ohun tí àwọn irúnmọlẹ̀ wí fún mi ni mo wí fún ọ. Mo fẹ́ kó o ronú kó o latí rẹ̀ dáadáa. Kí ló dé tí wọ́n lọ́ọ́ já ìmùlẹ̀ tí ẹ so kọ́ tó lọ já ní kọ̀rọ̀?
Láì.
Tó bá jẹ́ ti ọ̀rọ̀ ìmùlẹ̀ tí wọ́n bá ẹ̀rọ yẹn, fẹ́ dàbí pé mi ni o.
Ẹ láì.
Bàbá, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí ìmùlẹ̀ tí mo já ló máa jẹ́ kí ara Fọlákẹ́ yá, mo rẹ́dí àti jẹ́wọ́. Iṣẹ́ wo ni iṣẹ́ fàyàwọ́ ni mo ṣe lásìkò kan nǹkan dúró kò dá, àmọ́ ńgbà tó yá tó dẹ̀ di wípé orí ó fẹ́ dìrò, kò sí nǹkan kan mọ́, gbogbo nǹkan dojúrú, ó sú mi bàbá. Ta ni ẹ? Ah, Dèjì Jídé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tójú yín lé báyìí?
Ọ̀gá. Jókòó, jókòó, jókòó. Ọ̀gá, ojú wa lè o. Gbogbo ẹrù tá à ń gbé bọ̀ pátápátá òun làwọn custom ti gbálẹ̀ lọ́wọ́ wa.
Níbo ni?
Lóríta òkèlè ni.
Oríta òkèlè.
Ẹ rí, nígbà tá a débẹ̀, ohun tá a kọ́kọ́ rí ni wípé gbogbo àwọn ọ́fíìsà tó wà on ground kò sí ìta fojú jọ ń bẹ̀. Ah, ok, ẹrù lágbájá leléyìí o, èsì tó máa fún wa ní pé ẹ kò ká wọn o. Nǹkan tó sọ fáwọn ní pé ẹrù kankan kò gbọdọ̀ kọjá níbi táwọn dúró sí yẹn. Ọ̀gá, pábá ń bá rí ibẹ̀ òun ní pé lórí ìdúró wa ń bẹ̀, oríṣiríṣi ọjà ó dẹ̀ ń kọjá báyìí.
Imagine.
Wọ́n dẹ̀ mú tiwa dúró báyìí. Èmi tiẹ̀ wá ń wò pé àwọn ọ̀yí gan-an ní Ìlarò wọn ò ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, àgbọ́pọ́n mọ́jà wọn rí.
But ọ̀gá, ṣe bí ẹ ti ṣètò àwọn ọ̀gá wọn.
Ọ̀rọ̀ dáadáa wo ló sọ yìí? Ọ̀rọ̀ ṣìwò ló ń jábọ́ lẹ́nu ẹ̀yẹn? Mi ní sẹ́tù ni màá ní pé kẹ́ bọ́ sọ́nà kẹ́ lọ gbẹ́rù wá fún mi. Àbí kí ló ń wí? Wọ́n á di bí ẹ̀kejì tó máa mú mi nídìí sí ẹ̀kún.
Ọ̀gá, ṣé kò ń ṣẹlẹ̀ nkẹta?
Kí ni mo ṣe torí Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbèsè rèé. Ẹ máa lọ, Dèjì. Ẹ máa lọ. Ó dà kó tó àsìkò fún mi láti lọ rí ọ̀gá wọn ni. You can go.
Ọ̀gá, ẹ láti act fast ni o.
Just go!
Mr. Láwọlá, mo mọ̀ pé ẹ̀yin náà máa mọ̀ pé ẹrù táwọn ọmọ yín kó ó lòdì sófin ní tí ìjọba ò dẹ̀ fi àyè gbà á. Ẹ mọ̀ pé contraband làwọn ọmọ yín kó, ìjọba ò dẹ̀ fàyè gbà á. Nítorí ẹrù tó bá dẹ̀ ti mú tó bá ti wọ̀dọ̀ wá ń bí, ó ti wọlé síbí nìyẹn. Ẹ tí ẹ máa dúpẹ́ fọlọ́run tó yẹ pé àwọn ọmọ yín wọn ò mú wọn mọ́ ẹrù yẹn, bóyá ká tì wọ́n mọ́lé. Mi wàá mọ̀ tí ẹ fẹ́ wá máa ṣìpẹ̀ fún tẹ́ bá débi sìn.
Ṣé mo kí mo appreciate yín gan. Gbogbo ọ̀rọ̀ tẹ́ dẹ̀ sọ pátápátá wú mi lórí gan. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín, iṣẹ́ ò ní bọ́mọ yín lọ́wọ́. Bí ẹ ò bá nífẹ̀ẹ́ mi, ẹ ní fún mi láǹfààní láti jókòó síbi pé ká jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí. Mo mọ̀ pé ẹ ní agbára. Mo mọ̀ pé nǹkan tí mo bá wá sọ́dọ̀ yìí, mo mọ̀ pé ẹ lè ṣe.
Ọlọ́run ní kẹ́ jẹ́ ká fún ní gbogbo agbára.
Ọlọ́run náà ni. Ìtorí ẹ̀ ni mo ṣe wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo agbára tí ẹ bá mọ̀ láti lè gba ẹrù yìí jáde fún mi ní kẹ́ bá mi lò. Kò sí ìrètí míì tí mo ní ń bò mí ju ẹrù yìí lọ. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi pẹ́rù yóò lè jáde, ìtumọ̀ tẹ́ ń sọ fún mi ni wípé ẹ dájọ́ kú fún mi kan lọ pa mí, torí kò sí nǹkan kan míì tí mo ní. Bẹ́ẹ̀ ni pé mo kú sáyé ní tẹ́ bá ní kí n máa lọ, ẹ jọ̀ọ́.
Mr. Ọláìwọlá, mo rò pé ẹ gbọ́ nǹkan tí mo ṣàlàyé fún yín sí ṣá.
Mi gbọ́.
Ṣe rí ẹrù tán bá mú tí ò tí wọlé sínú ọ̀dọ̀ wa ń bí, agbára sì wà fún mi gẹ́gẹ́ bí ipò mi láti ṣe anything lórí ẹ̀. Ṣé ẹrù tán bá ti mú tó bá ti wọlé síbí tó ti wọ sẹ́ńtírì, agbára wa ò ká má rárá mọ́. Tí n bá ṣí kinní tó bá fi hàn yín sí, ẹ rí bí sẹ́ńtírì ṣe kún, ó ti dẹrù ìjọba, kò sí nǹkan kan tá a lè ṣe sí mọ́. Ẹ má wá wò mí ní wo yí pé ọ̀gá yìí ti burú jù àbó gbéṣẹ́ rú o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èèyàn gidi ni mo jẹ́ o.
Mo ti há ye ye ye.
Ṣe rí lẹ́yìn eléyìí, anything tẹ́ bá bá sọ́dọ̀ mi, Tí n bá lè ṣe, tí n bá wá ṣe, ẹ wá rí mi nírìí èèyàn tó burú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kó fòfò rẹ̀ mi.
Ìgbà tí nǹkan rí báyìí ni mo tún wá wò pé bí a kì í tún dọ́gbọ̀n mi. Òun ni mo fi bá àwọn agent mi sọ̀rọ̀ pé kàn tiẹ̀ máa bá mi gbé ẹrù. Gbogbo èrè tó yẹ kémi nìkan dá jẹ, òun la jọ ń pín. Síbẹ̀síbẹ̀ náà, àwọn ò kájú ìlú.
Gbogbo ẹ pé sà.
Ó pẹ́ síbí àná.
Bẹ́ẹ̀ ni sà.
Nice one. Wo, Limboye.
Sà.
Mo fẹ́ kí o bá mi ṣe iṣẹ́ dáadáa. Wọ́n ní ẹni tó bá máa wo ẹni tí a bá kú tán, èèyàn kì í fi ara pamọ́ fún. Mo observe nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọjà tí mò ń gbé, gbogbo ẹ̀ ni wọ́n ń gbàlẹ̀ lọ́wọ́ mi. Gbèsè ti wà lọ́rùn mi rẹpẹtẹ. Mo á wò kó dàbí ẹni pé ọwọ́ èmi àti àwọn guys tá a jọ ń ṣiṣẹ́ pọ̀ yìí, ó dà pé ọwọ́ wa ni ò fẹ́ bára wa mú mọ́, ìyẹn àwọn ọmọọṣẹ́ mi. So tí n bá fẹ́ jẹ gbèsè, tí n bá fẹ́ kú síbi ipò tí mo wà, why tí mi ò fi change ọwọ́? And that is why tí mo fi pè é. Jọ̀ọ́, torí Ọlọ́run, má disappoint me. Mo bó ṣe máa bá mi gba ẹrù yìí. Ó ti yẹ. Mo mọ̀ pé ọ̀gá ni wọ fúnra rẹ̀. Jọ̀ọ́, torí Ọlọ́run, yọ mí nú ẹ̀. Jọ̀ọ́, má disappoint me.
Ọ̀gá, kò sí problem. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Tó bá tẹ́ bá ti fẹ́ mi lówó, màá ṣe tínú yín máa dùn. But owó ni ọ̀gá.
Owó bá wo lè bóyá ewu lọ́rọ̀ owó. Kó tó di pé o délé, wọ́n máa látẹ̀ láti báǹkì pé owó ti wọnú àkáǹtì ẹ̀. Ṣé owó ni problem tá à ń sọ yìí ni?
Ọ̀gá, ẹ fọkàn balẹ̀, ńgbà iṣẹ́ ti di ṣíṣe.
Lè bóyá mo fẹ́ jọ ẹ́ lójú pẹ̀lú nǹkan kan. Tó bá gba ọjà yẹn, tí bá fojú ara mi rí, máa fún ẹ ní ₦250,000 extra.
Sá?
Yes.
Ọ̀gá, àdírẹ́sì máa ṣe delivery yẹn sí, ẹ send ẹ̀ sórí aago mi.
Tó bá wo orí aago ẹ̀, in the next 3 minutes, wà á ti rí àdírẹ́sì wọn bẹ́ẹ̀.
Ẹ sọ fún àwọn ẹlẹ́rù pé ọjà wọn ti dé tán.
Nítorí pé àwọn tó lọjà gan sáré.
Ẹ sọ fún wọn pé kán lọ sínú store wọn wá bọ́jà wọn bẹ̀. I promise you, sir. Ẹ ṣé gan, sir.
Ó yẹ lẹ́nu kó rí mi àbí? Ẹ́ ṣé ó yẹ lẹ́nu? Láti bí ọjọ́ tó ti ń sá kúrò ní ọ́fíìsì, ṣé wá rí wá tí mo wá lè ní owó mi ni mo wá gbà. Mi tiẹ̀ fẹ́ ọjà kankan mọ́. Owó mi ni mo wá gbà.
Nice one. Ó tẹ́ ṣe gbẹ̀yìn ló yẹ kẹ́ kọ́kọ́ ṣe. First time tí mo ṣe mọ́ máa bá yín gbé ọjà kan nìyí. Tó bá dàbẹ̀ ní pé ọjà fẹ́ rí bákan lọ́wọ́ yìí, kò tó nǹkan tẹ́ lè máa pariwo lé mi lórí. Àwọn tí ò mọ̀ bàtà jọ bẹ̀rẹ̀ business, àwọn máa máa bá wa dá sí. Ṣé ti gbọ́? Ẹ fún mi ní àsìkò díẹ̀, ọjà yẹn á dé, wọn kó wá bá yín níbi tí ẹ bá fẹ́.
Má sọ bẹ́ẹ̀ fún mi rárá. Má sọ pé kí n ní sùúrù rárá. Sùúrù dìgbà wo? Ìjọ wo? Tí mi bá gba owó mi kúrò níbí lẹ́nìí. In fact, àwọn tí ò mọ̀ ẹ́ gan wọ́n máa bẹ̀ san nú ẹ̀. Bẹ́ẹ̀ ni, má gbowó mi kí n tó kúrò níbí lẹ́nìí.
Ẹ sà, wọ́n ti ń bọ̀ sà.
Ah, okay.
Ẹ àwọn olùwà yẹn jẹ́ màá jẹ́ gbogbo ẹ̀.
Wá wá wá. Ẹ́ Lébóyè. So orí mi ò fẹ́ sá padà. Ah, okay. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ ló sá fún mi. Ó yẹ lẹ́nu pé mo mọ bí.
Mo pẹ́ ilẹ̀ ń bèrè mi sá.
Ó mọ̀ pé ajá Ọlọ́run tó wò kì í ṣajákájá ẹsẹ̀ tó ń dùn ni. Ìwọ. Kì í ṣe ẹrù ẹ̀. Ìwọ ló wá di pé mò ń pe fóònù ẹ. Ìwọ ò gbé kọ́ tèmi. Lébóyè ò gbé kọ́ tèmi. Ó ti dà bẹ́ẹ̀. A kò sí wàhálà. Jẹ́ kí n fi gbogbo yẹn lẹ̀ àmọ́ ni. Jọ torí Ọlọ́run, owó tí mo fún ẹ pé kó bá mi fi gbé ẹrù ẹlẹ́rù wá, ẹrù dà o.
Ó wà nǹkan tí mo fi lè yọjú sí yín ọ̀gá. Nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ní kí ni, kí ló ṣẹlẹ̀?
Àwọn ọjà wọ mi ni sá.
Jesus Christ. Jésù ọ̀pọ̀ ọjà wọ omi. Lè ń bóyè ládùúrú ẹnu tó lé ọjà wọ omi. Ó lẹ́bi èmi lórí mi ò pé o. Ìgbà tó ti ń ṣe bàlàbàlà lójú kan ló yẹ kí n ti fura wípé òṣì ló máa ṣe. Àmọ́ kò sí wàhálà.
Tó fún ẹni ò bá ìtì ìtàn akínkín ni pẹ̀lẹ́, kò sí wàhálà, ó ń lọ náà ni. Àwọn eléyìí tó wá délé yìí o, jọ torí Ọlọ́run, àwọn ẹni tí ó ní ọjà wọ́n ti ń fà mí lọ́tún lọ́sì, ó ti di wàhálà lẹ́sìn mi lọ́rùn. Jọ gbèsè ń kún gbèsè ni eléyìí tá a dẹ̀ wà nú ẹ̀ yìí, ẹ bá wa nídìí iṣẹ́ yìí ni a dẹ̀ bínú sí tọ́lọ̀ ń ṣe fún yín, àmọ́ má tún ba yé mi jẹ́ ju bó ṣe wà lọ. Tó o bá rí ọjà kó wá jọ owó tí mi kó fún ẹ̀jọba mi kó jẹ́ kí n kó fáwọn tó lọ́jà.
You are right, sir.
Yeah.
You are right.
Ẹ ṣe.
Ọ̀gá, àwọn custom tán sì sọjà, kò sí sure pọ́n máa fọjà lẹ̀ o. Kò sí sure. But owó yẹn, èmi á san half yẹn. Máa mú half wá.
You are very stupid pẹ̀lú kan tó sọ yẹn. Orí ẹ̀ ti dàrú. Èmi ló ń sọ fún pé màá fi díẹ̀ kún owó. Dúró, ṣé bí iṣẹ́ tàjọ ṣe yìí ni àbí iṣẹ́ yìí kọ́? No, lẹ́bóyè iṣẹ́ yìí kọ́ ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó lẹ́bi, mo ti gbé ara mi wá sílẹ̀ sí level yín, ẹlẹ́yà mi ti yọ, gbogbo yín ti ń rí dí mi, òun ló ti wá di pé mi máa bẹ́ẹ̀ san owó tí n bá bẹ́ẹ̀ sọ kí n kú. Bobby, I am giving you the last minute. Kó o mọ bó ti máa kó owó mi fún mi tí màá kó fáwọn pípé yìí.
Ọ̀gá, ọ̀gá, nǹkan tó ṣẹlẹ̀ yìí gan-an kò ṣẹlẹ̀ sẹ́mi ní bóyá rí. Kọjá wọ mi kí kọ́sítọ́ọ̀mù sì sọjà mẹ́mi lọ́wọ́ kọ́ tó wá kí pọ̀wọ̀n ní gbélẹ̀ èmi lé bóyè èmi.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Èmi lójú ẹ̀ ń pọ́n sí. Èmi ló ń pariwo lé lórí, èmi ni wọ́n fọwọ́ sọ̀yà, èmi lè bóyè, èmi ìwọ lẹ́rọ láyà tó fi fọwọ́ sọ̀yà. Àbá àbá èmi ni wọ́n fún mi lè bóyè. Wọ́n má wọ̀ rí ẹ̀ mọ̀ fọláàárọ̀ ní ẹ̀ mọ̀ lórí wọ́n bí ní kó jáde o. Èmi ò ní kó jáde, wọ́n ti bí tí màá dúró sí tó máa padà wá bá mi. Èmi lè bóyè, èmi lè bóyè wọ́n. Má wọ̀ rí, bó ṣe tóbi tó wà jẹ́ kó gbẹ. Wàá gbẹ, wàá rí tọ́. Sáìsì kan lónìí wà tó lóòdù àwọ̀, wàá rí lọ.
Oh, eh. Eh, eh. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé sálámì o. Ayé gbẹ̀gẹ́. Kí ni ká ti pè yóò? Ayé gbẹ̀gẹ́. Elépo má dé kó sáyà mi ò inú ayé gbẹ̀gà. Èrò ọkàn yóò papọ̀. Owó rẹpẹtẹ ṣálẹ̀ mi wá mi wá yọnu. Èrò ọkàn yóò papọ̀. Ìfọ̀kànbalẹ̀ lèmi wá ó mẹ́wàá yọnu. Àtijọ́ níyàn nínú ayé yìí kọ́nà. Ó gbọ́gbọ́n òye ọ̀rẹ́. Kórí má padà wá dìrò àmì o.